Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n sì filẹ̀ bora. Owó Olúwa àánú rẹ̀, ó fìfẹ́ ńlá gbé wa ró. Ìyìn ògo ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Bíbélì wípé nínú ohun gbogbo ká máa ṣe kí ni? Kí a máa dúpẹ́. Ọwọ́ wa méjì.
Ẹ bá tẹ̀ ń tẹ̀lé ni.
Ẹ ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Jésù wa o, bàbá ẹ ṣé o. Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Ẹ ṣé bàbá.
Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá.
Ẹ ṣé bàbá.
Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá.
Jésù
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.